ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل وسلم وبارك
وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى، وإذا رضيت حتى كانت ملء ما في علمك وزنته وعددا، وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامع كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا ذكرا وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة. اللهم آمين.
Alhamdulillahi Rabbil alamin. Adúpẹ́ f'Olúwa wa.
Alhamdulillah.
Atọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Annabi wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àwọn aráalé annabi, àwọn sahaba annabi ridwanullahi alaihim ajma'in.
Àmín.
A béèrè àánú fún gbogbo wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé gìgìrísẹ̀ àwọn sahaba yìí. Nínú wọn tí wọ́n ṣẹ́kù láyé tádùá àwọn ń gbà lónìí tí wọn ò parẹ́ láyé, inú wọn ni bàbá wa àlùfáà wa àgbà, bàbá wa dòktóru wa dòktóru Abdulrahim. Bàbá tó bí wọn, atọrọ fún wọn, ọlọmọsàbá àbòkú ní bàbá wa Ṣítù Sani Ìsàkété.
Àmín.
Àáfàá wọn Sheikh Adam Abdullahi, atọrọ fún wọn.
Àmín.
Bàbá wa Alhaji àgbà, bàbá wa Sheikh wa Muhammad Kamaluddin, abéèrè àánú Ọlọ́run fún wọn.
Àmín.
Bàbá wa Agbárigidoma Sheikh Abubakar Agbárigidoma, ọlọ́mọsàbá wa kẹ́ àfa wa wọn jòrè Ọlọ́run.
Àmín.
Bàbá wa àfa àgbà Sheikh Tajul Adabi, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá wa àfa Ṣakí, ọlọ́mọsàbá àbùkù wọn.
Àmín.
Afàlùbákà àwọn wọ̀nyí fi tọrọ fún olùdásílẹ̀ àyè yìí tí wọ́n ń fi àyè yìí máa fi béèrè àánú àtìkẹ́ fún Bàbá wa Alhaji wa Sefu Saka Àríkọ́ṣe, ó bẹ̀rẹ̀ látòrí Alhaji wa Haji Abdulrazak àti gbogbo àwọn ọmọ bàbá wọn látòkè délẹ̀ tí wọ́n ń fi ààyè yìí àti iṣẹ́ ńláńlá yìí tí wọ́n fi ń béèrè àánú fún bàbá tó bí wọn. Ọlọ́run jẹ́ kárìsì kí wọ́n máa ròkè sí.
Àmín.
Ọlá la ilaha illallah. Gbogbo àwọn àlùfáà tí wọ́n ti kọjá yìí lábẹ́ iṣẹ́ Ọlọ́run tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ó san kálukú lẹ́san rẹ̀.
Àmín. Àmín.
Lábẹ́ báyìí, a bára wa sọ̀rọ̀ nípa kílẹ̀ tọ́ ìyàwó lọ́dọ̀ ọkọ.
Allahu Akbar.
Àwọn ẹ̀tọ́ wo nìyàwó ní lọ́dọ̀ ọkọ? Nítorí bá ti rí Ìsìláàmù yẹn, faradọ̀lì Ìsìláàmù alal azwaji huquqan ìtìjà zawjatihim. Ọlọ́run Ìsìláàmù fi àwọn ẹ̀tọ́ kan lélẹ̀, àwọn nǹkan ọ̀ranyàn kan, ó ṣe é lọ́ranyàn fún gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ́ mùsùlùmí tó níyàwó. Ó ṣàwọn nǹkan kan lẹ́tọ̀ọ́ fún wọn tó sì jẹ́ àwọn ẹ̀tọ́ ìyàwó wọn. Wà á mára bí hifziha. Ọlọ́run Ìsìláàmù sì pa wá láṣẹ. Bàbá ń dárúkọ Ìsìláàmù, Ọlọ́run ní ń pa wá láṣẹ ni, Ànábì Muhammad ní ń pa wá láṣẹ ni pé ká dáàbò bò, ká ṣọ́ èyí ń láti lè mú lò. Wal qiyamu biha, àwọn nǹkan wọ̀nyí ká má jẹ́ ó bọ́ lọ́wọ́ wa, ká rí i pé à ń rí i pé bó ti tọ́. Faman adaha faqad qama bí wasiyati nabiyyi sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀ranyàn yìí, gbogbo ẹnikẹ́ni tí ń bá ń ṣe, ó ti tẹ̀lé àsọ́lé Ànábì wa Muhammad, haythu yaqul, ibi tá ànábì ti ń sọ báyìí wípé istawsu bin nisa'i khayra. Ànábì ní gbogbo tí ń bá ń jẹ́ àwọn obìnrin yín láwọn ìyàwó tẹ́ ẹ bá fẹ́ lọ́nà ẹ̀tọ́, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn, ẹ lò wọ́n rí, ẹ jẹ́ kó wọ́n mọ̀ pé ìjọmọlúàbí wà lára yín, ẹ hùwà rí pẹ̀lú wọn, ẹ dúró tì wọ́n dáadáa. Wa man farrata fiha walam yuaddiha ala wajhiha, gbogbo ẹnikẹ́ni tó bá sépa ọ̀nà yìí, walam yuaddiha ala wajhiha, tí ó sì tọ̀nà bá nàbì tí ní ká ṣe pẹ̀lú àwọn obìnrin wa, faqad alzama ghayra tariqi nabiyyi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Irú ẹni bẹ́ẹ̀ ti tọ̀nà ọ̀nà tí ìṣọ̀nà nabi Muhammad, irú ẹni bẹ́ẹ̀ ti tọ̀, torí pé ọ̀gá wa nabi Muhammad Ó tún fàáyà kan jẹ́rìí ẹ̀, torí pé gbogbo ohun tá à ń bá ń sọ kalẹ̀ yìí, ẹ̀rí yẹn ń bẹ nínú Alukur'an, ẹ̀rí sì ń bẹ nínú ọ̀rọ̀ anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Torí Alukur'an sọ báyìí fún wa, bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
ولهن مثل الذي عليهن بالمعروف.
ولهن مثل الذي عليهن بالمعروف.
ولهن
ولهن مثل الذي عليهن بالمعروف.
ولهن مثل الذي عليهن بالمعروف.
ولهن مثل الذي عليهن بالمعروف. ولهن مثل الذي عليهن بالمعروف.
Bá a ti lẹ́tọ̀ọ́ lórí wọn làwọn náà lẹ́tọ̀ọ́ lórí wa. Irú ẹ̀tọ́ táwa ní lérí wọn, àwọn náà lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ wa tá a gbọ́dọ̀ ṣe fún wọn. Lẹ́tọ̀ọ́ tó tọ́, lẹ́tọ̀ọ́ tó dáa, lẹ́tọ̀ọ́ tá a gbọ́dọ̀ má ṣe. Ìran kan ni wọ́n tó kó nù ra wọn, ààyè kan ni wọ́n ń dì mú nínú ẹbí wọn, iyì kan ní ń bẹ lára wọn nínú ẹbí wọn. Gbogbo yìí ni wọ́n pe kó nílé wọn, wọ́n á kó wá báyàn. Walahunna.
ولهن مثل الذي عليهن بالمعروف. ولهن مثل الذي عليهن بالمعروف.
Irú ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe fún wa, irú ẹ̀tọ́ tá a ní lérí wọn làwọn náà ní lérí wa. A lẹ́tọ̀ọ́ ká pọ́n wọn lé, àwọn náà lẹ́tọ̀ọ́ ká kí wọ́n pọ́n wa lé. A lẹ́tọ̀ọ́ ká mọ dáadáa ṣe sí wọn, àwọn náà lẹ́tọ̀ọ́ ká kí wọ́n mọ dáadáa ṣe sí wa.
ولهن مثل الذي عليهن بالمعروف ولهن مثل الذي عليهن بالمعروف.
Áyà yìí, Ọlọ́run fi hàn wá pé gbogbo ohun tá a bá fẹ́ lóbìnrin, wọn kì í ṣẹrú. Gbogbo ohun tá a bá fẹ́ lóbìnrin, ihun tó yẹ á pọ́nlé ni. Ìlà Nábì wa Muhammad Ó jẹ́ ó yé wa pé khairukum khairukum li ahlihi, ẹni tá a lè pè léèyàn re, ẹni tá a lè pè lọ́mọlúàbí, ẹni tá a lè pè ní ẹni tí ó níyì jù, iná lẹni tó bá dáa, tó dáa sára ilé ẹ̀, tó dáa síyàwó tó fẹ́ sílé.
صلى الله عليه وسلم.
Bíyàwó bí ń bá ń ròyìn rẹ, kó ròyìn ẹ dáadáa ń ta torí ìwà dáadáa tó ń bá hù sí wàhálà.
ولهن مثل الذي عليهن بالمعروف ولهن مثل الذي عليهن بالمعروف.
Gbogbo àwọn dáadáa dáadáa Anabi Muhammad ó lẹ́ni tá a lè pè léèyàn rẹ, tá a lè gbé oríyìn fún, tá a lè bùkún, tá a lè tọ́ka wípé ìjọmọlúàbí ń bẹ lára ẹ̀, lẹ́ni tí ìyàwó ẹ̀ bá bọ́ ta tí ń ròyìn ẹ̀ dáadáa, tí ń fi wàá rí fi ròyìn ẹ̀, tí ń fi sùúrù fi ròyìn ẹ̀, tí ń fi ìtọ́jú ìṣe ìjọmọlúàbí tí ń fi ròyìn ẹ̀, òun gan-an lè yan rí ànábì.
صلى الله عليه وسلم. ولهن مثل الذي عليهن بالمعروف ولهن مثل الذي عليهن بالمعروف.
Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní wa ana khairukum li ahli.
Allahu akbar.
Èmi Muhammad, èmi mo dáa jù púpọ̀ sáwọn ará ilé mi.
Allahu akbar.
Èmi lẹni tó dáa jù. Bí ìyàwó àkọ́kọ́ bá ròyìn mi, yóò ròyìn mi dá. Ìyàwó tó pọ́wọ́ lé yóò ròyìn mi dá. Kódà èyí tó dé gbẹ̀yìn yóò ròyìn mi dá. Ìjọ tóbìnrin mi ti wọlé làwọn obìnrin tó kù ni wọn ò ti jẹ́ nǹkan kan mọ́ lọ́dọ̀ ọkùnrin mi.
Allahu akbar.
Ànábì ní tèmi ò rí bẹ́ẹ̀.
Allah.
Wa ana khairukum li ahli, èmi Muhammad, èmi olùkọ́ àgbà tí mò ń kọ́ yín lẹ́kọ̀ọ́, èmi mo dáa jù sáwọn aráalé mi.
Sallallahu alayhi wa ولهن مثل الذي عليهن بالمعروف ولهن مثل الذي عليهن بالمعروف.
Ànábì ní mo dá sáwọn aráalé mi, kò sí òǹyà láàrin wọn, ẹni ó jọmọ ọlá àtẹni tí ò jọmọ ọlá tó ti jẹ́ ìyàwó mi, ẹ̀tọ́ kan náà mo fún gbogbo wọn. Káwọn wá fóbìnrin lẹ́tọ̀ọ́, huququ zawji ala zawjiha ala naw'aini, ẹ̀tọ́ ìyàwó lọ́dọ̀ ọkọ ọ̀nà méjì ló pín sí. Faminha al-huququl maliyya, àwọn ẹ̀tọ́ tó jẹ́ ẹ̀tọ́ owó níná ń bẹ nínú ẹ̀. Wa minha al-huququ al-ukhra, àwọn ẹ̀tọ́ míì náà tún bẹ tí kìí ṣe ẹ̀tọ́ ká náwó lóbìnrin lérí. Fa amma al-huquq al-maliyya, nínú àwọn ẹ̀tọ́ tó yẹ kí a ní sí obìnrin wa, nínú àwọn ẹ̀tọ́ tó yẹ káwọn ìyàwó wọn ní lọ́dọ̀ wa níbi ká máa náwó lé wọn lérí, àkọ́kọ́ ń bẹ ní al-mahar. Ìjọ tí yàn bá rúbìnrin tí yàn fẹ́fẹ́, yálà ó jẹ́ ọmọ tálíkà ni, yálà ó jẹ́ ọmọ èèyàn ńlá ni, yálà ó jẹ́ ẹni tí ó máa ní àbí kì í ṣe ẹni tí ó tiẹ̀ bá rìn ìpàdé tó jẹ́ mùsùlùmí tó sì fẹ́fẹ́, al-mahar. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni kéèyàn ó sanwó ìfẹ́. Wa huwa al-malu alladhi tastahiqqu min zawjiha bil aqdi.
Owó yìí òun náà ni ní yóò sọ al-aqdu alayha, ìtakókò igi obìnrin náà papọ̀ pẹ̀lú ọkùnrin ní owó yìí ni yóò sọ ọ́ dẹ̀tọ́. Aw bidukhuli biha, òun náà ni yóò fàyè ńlẹ̀ kí ìbára ẹni ṣe pọ̀, ìbára ẹni pọ̀ ó lè wáyé. Wa huwa haqqun, owó yìí owó tó lẹ́tọ̀ọ́ ni, owó sàdáàkì yìí owó tó lẹ́tọ̀ọ́ ni. Awjabahu Allahu ala rajuli, torí pé Ọlọ́run ọba sọ báyìí wípé wa'tu nisaa sadaqatihinna nihlata.
وآتوا النساء صدقاتهن نحلا. وآتوا النساء صدقاتهن نحلا.
Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an al-Karim pé gbogbo lọ́kọ lọ́kọ, gbogbo láya láya, tí a bá ti ríra wọn pé lámàyín òwú mi ń fẹ́, tó jọ́kùnrin tó fẹ́ fóbìnrin, àkọ́kọ́ ní tó yẹ kó kọ́kọ́ náwó ẹ̀ sí.
Allahu akbar.
Iná ní sàdáàkì. Ọlọ́run ní ẹ fún wọn sàdáàkì wọn.
وآتوا النساء صدقاتهن نحلة.
Léyìí tó jọ̀ranyàn.
وآتوا النساء صدقاتهن نحلة.
Yóò pọ̀ ni, kò ní pọ̀ ni, yóò tóbi ni, yóò tó tàwọn kan ni, yóò kéré sí tàwọn kan ni. Wa'tu
وآتوا النساء صدقاتهن نحلة. وآتوا النساء صدقاتهن نحلة.
Ìran obìnrin kì í ṣe ìran àwọn ẹni tá a mú nímú ẹranko, tá a mú wọn tá a wàá kì wọ́n mọ́lẹ̀ bí ẹranko. Ọlọ́run ní mo ṣe léèwọ̀. Ẹ bá rẹ̀ èyí tó wù yín tẹ́ ẹ fẹ́ fẹ́, ẹ gbọ̀nà ẹ̀tọ́ kẹ́ ẹ fífẹ́, ẹ fún ní tó tọ́ sí ẹ̀tọ́ ẹ̀ ní. Nínú àwọn ẹ̀tọ́ tóbìnrin ní lọ́dọ̀ wa, anáfàkà.
Allahu akbar.
Ìmáa ná tọrọ kọ́bọ̀ lé àwọn aya wa lórí, láwọn obìnrin tá a bá fẹ́. Gbogbo báyìí okóbìnrin náà lè rí, kódà kójó ló ìwọ̀nba díẹ̀díẹ̀ tọ́lọ́run bá fún wọn náà máa ná a lé lérí, torí pé wàhíyà wajibatun ala zawji.
Allahu akbar. Allahu akbar.
Egun tó pa dandan ni fún gbogbo ọkọ tí ń bá ń jọkọ láya, torí wípé Ọlọ́run ọba sọ fún wa nínú Al-Qur'ani wípé liyunfika zu sa'atin min sa'atihi.
لينفق ذو سعة من سعته. لينفق ذو سعة من سعته.
Ọlọ́run ọba sọ̀rọ̀ tó pọ̀ nù àyà yìí.
Allahu akbar.
Ọlọ́run ó yanjú ẹ̀ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan tí ò jọra wọn. Ọlọ́run ní gbogbo ọkùnrin kọ̀ọ̀kan tá a bá jogún dúkìá fún, tá a jogún owó fún, kó ná nínú tá a fún, kó ná níyàwó ẹ̀ lérí.
لينفق ذو سعة من سعته.
Anáfakọ̀.
لينفق ذو سعة من سعته.
Bí wọ́n bá yó, jẹ́ kó mọ̀ lára ìyàwó rẹ̀ pé oyó ń lé, oyó ń ta.
Allahu akbar.
Bọ́ ọ bá aráṣọ wọ̀, jẹ́ kó wọ́n rí lára ìyàwó rẹ̀ pé àá ó rèèyàn rẹ̀ fẹ́. Nínú àwọn
لينفق ذو سعة من سعته. لينفق ذو سعة من سعته.
Gbogbo ìgbà yárzìkí tọ́lọ́run bá gbọ́ ọ láàyè, nálé ìyàwó ẹ̀ lérí.
Allahu akbar.
Èwo làbọ̀rọ̀ máa jó lówó ń ta, máa fìyà jẹ̀yàwó tó fẹ́ sílé? Èwo làbọ̀rọ̀ máa jẹ́ alárìsìkí ń ta, táwọn aráalé rẹ̀ tí ń jẹ́yàwó tí wọn ò gbádùn ẹ, ebi ń pàyàwó rẹ̀ ńlé àtàwọn ọmọ, ìwọ wá ń lọ ṣolówó ń ta?
Allahu akbar.
Ọlọ́run ní mo ṣe léèwọ̀.
لينفق ذو سعة من سعته. لينفق ذو سعة من سعته.
Liyunfika zu sa'atin min. Ọlọ́run lèmi mú pin Njọ́ n bá kọ pẹ̀tẹ́ àánú sọ́dọ̀ tìyẹ, tí mo kọ pẹ̀tẹ́ dúkìá sọ́dọ̀ rẹ, tí mo kọ pẹ̀tẹ́ ìgbádùn ayé sọ́dọ̀ ẹ, dákun jẹ́ kíyàwó rẹ ó rí gbádùn náà lò.
Allahu akbar.
Má jẹ́ abọ́lé, má jẹ́ abọ́ta filé ńlẹ̀. Àìmọye ọkùnrin míì ní ó dẹ́ta, òun ni ó máa ṣe fòlàfòlàfòlà ń bi owó. Bó bá sì wọlé akájú òkè, irun tíyàwó jẹ ńlé látàárọ̀ kò má, wọ́n sùn lébi ni kò má, wọ́n rí nǹkan rẹ jẹ ni kò sí ohun tó kàn bẹ́ẹ̀. Ọlọ́run ní mo ṣe lè wọ̀ fún yín.
ذو سعة من سعته لينفق ذو سعة من سعته.
Ìwọ ọkọ ìyàwó, òun ṣe bọ̀rọ̀kọ̀rọ̀, òun sanra sí i, òun dán láwọ̀, òun wọṣọ tó dáa, òun jẹun tó dáa, ìyàwó rẹ̀ wá ń gbẹ láláì má jẹ́ pààrẹ̀ kan ṣe.
La ilaha illallah.
Kò rásọwọ̀ ńgbà tí ò rẹ́ni tí ó rà á fún ìwọ sí lọ́kọ, ìwọ lọ́kọ tó jọkọ fọlọ́run ní mo ṣe léwọ̀ gbóhun tẹ́ ẹ bá ní, bó bá ti wù kó pọ̀ tó, ẹnà léyàwó yín lérí kún ara pẹ̀rẹ̀ pé àánú ń tọwọ́ yín bọ́ sọ́dọ̀ ìyàwó yín liyunfika.
لينفق ذو سعة من سعته لينفق ذو سعة من سعته.
Wọ́n jẹun tó dánú lé, wọ́n á gbé ìyàwó rẹ̀ sáàyè ibi tí ò tẹ̀ ní ríran rí gbogbo ohun tí ń bá ń lọ láàánú. Àánú kan ò tọ́ sí. Wọ́n wá ń fojú pé ìyàwó olówó fi wo ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ò sì ráàánú gbà. Bó bá lọ bá àwọn èèyàn pé ṣàánú mi wá ní ìwọ ìyàwó lágbájá, àkóso àánú kan tá a ṣe fún ọ.
Ibi tí ń garí mọ́tò sí.
Ibi ẹ mà ibo gbogbo bí yòówù tó bá bá àánú dé, ojú ọkọ rẹ̀ ni wọ́n fi ń wò, òun sì mọ ìyà tí ń jẹ́ nulẹ̀. Ọlọ́run ní gbogbo ntọ́lọ́run bá ṣe fún yín, ẹ̀dá ìyàwó yín.
لينفق ذو سعة من سعته لينفق ذو سعة من سعته.
Wa man qudira alayhi
ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله.
Ìka 10 ò dọ́gba, ààyè tó bá kan náà fún gbogbo èèyàn. Ààrẹ ni tó sanra, ààrẹ ni tó tínrín, a sì rẹ́ni tí Ọlọ́run wọn bá ṣe tiẹ̀ tó pọ̀. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá wá bu àrísìkí rẹ̀ tí ó tó nǹkan.
ومن قدر عليه رزقه.
Àwa la pín bẹ́ẹ̀ kí ipa rẹ̀ ó má ka tí àmọ́ àgbà láàyè kó fẹ́yàwó kó máa bímọ. Gbogbo ẹnikẹ́ni tásìkí rẹ̀ ò bá tó nǹkan.
فلينفق مما آتاه الله.
Sotíjọ́ kọ ìyàwó náà inú díẹ̀ tó rí náà máa nà lé ìyàwó rẹ̀.
فلينفق مما آتاه الله.
Ọlọ́run ọba sọ̀dájọ́ ẹni tí ó ní láárí lọ́kùnrin tó jẹ́ baálé ilé tó jẹ́ ọkọ ìyàwó. Ọlọ́run wá sọ̀dájọ́ ẹni tí ò ní láárí, tí ò ní ga, tí ò ní go, àmọ́ ń rí díẹ̀díẹ̀. Ọlọ́run ní díẹ̀díẹ̀ tó bá nìyí náà máa na léyàwó ẹ̀ lérí.
Allahu akbar.
Gbogbo ẹnikẹ́ni tá a bá ní kí àzìkì tí ó máa tó nǹkan, síbẹ̀síbẹ̀ náà díẹ̀ tí ń bá rí náà kó fàpẹẹrẹ dáadáa fi hàn pé obìnrin nìyàwó òun, ẹni tó yẹ kó òun máa tọ́jú níyàwó òun díẹ̀ tó ń bá rí máa fi máa ná léyàwó ẹ̀ lérí, yóò máa ṣàlékún ìfẹ́.
قدر عليه رزقه فلينفق مما آتاه الله ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله.
Níbi díẹ̀díẹ̀ tó bá rí tó bá na léyàwó ẹ lérí, òun náà mọ̀ fọkàn sí pé bó bá pọ̀ jù báyìí lọ yóò kúkú ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ṣàdúà.
Yóò ṣe é jù bẹ́ẹ̀ lọ. Òun náà mọ̀ wípé ọkọ rẹ̀ lòun ní ewu làbọ̀rọ̀ máa fa gidi máa fi lo ìṣẹ̀mí ìyàwó pẹ̀lú ìyàwó rẹ̀, torí pé ò ní lọ́wọ́. Bó o bá ní lọ́wọ́ lónìí, o lè ní lọ́wọ́ lọ́la, àmọ́ díẹ̀ tó ń rí náà tó fi ń sọkùnrin máa jẹ́ kí ìyàwó ẹ̀ náà kó máa rí àánú ń bẹ̀.
فلينفق مما آتاه الله.
La yukallifu Allahu nafsan.
لا يكلف الله نفسا إلا ما آتاها.
Ọlọ́run ò láhùn tí ipá wa ò ká kò láàbọ̀ wá lọ́rùn.
Ká máa wo ago alágo sáré, ká máa wo ti ẹni tí ń sapá ṣẹṣẹ̀ nítorí àrísìkí tá a fún tí ń ná léyàwó ẹ̀ lérí. Káwa náà wá fẹ́ ṣe bíi tiẹ̀ ńgbà tá a sì ní ga tá a sì ní go, ká fẹ́ wá ṣe bíi tiẹ̀ ní tí ò dáa ni.
لا يكلف الله نفسا إلا ما آتاها.
Ọlọ́run ní Ọlọ́run ò la ohun tí ẹ̀mí kan ò kápá tí ó lágbára ju ẹ̀mí kan lọ, Ọlọ́run ò là á mọ lọ́rùn, kò lábọ̀ Ọlọ́run. Bó bá ṣe máa ní kó jójó rẹ, bó bá ṣe máa ní kó tọ́jú ìyàwó rẹ, má wo tẹlòmíì fi tọ́jú ìyàwó. Ìgbà tápá típa rẹ ò bá ká nǹkan kan, tó bá ló ṣe jù bẹ́ẹ̀ lọ, ó padà ṣàbòsí èèyàn, ó ṣe jàǹbá ọmọ làkejì nítorí pé o fẹ́ dùn ìyàwó rẹ nú. Àti rí èèyàn tó gbowó olówó tó pààyàn lẹ́kún nítorí pé ó fẹ́ dùn ara lé nú. Ọlọ́run ní kò sí yẹn bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
سيجعل الله بعد عسر يسرا. سيجعل الله بعد عسر يسرا.
Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tí ipa rẹ̀ ò bá tí kọ́kè, tí ìjẹ́ tálíkà wà lára ẹ̀ tí ń múnú díẹ̀ tí ń rí tí ń na léyàwó ẹ̀ lérí, Ọlọ́run ní gbogbo ohun tó le pátá ń padà wá dìrọ̀rùn. Gbogbo ohun tí ò tó ń padà bọ̀ yóò padà wá tó lẹ̀. Ṣé owó lẹ̀ ní tẹ́ fi fẹ́ra yín, ẹ sì bímọ? Bọ́lọ̀ ń bá fẹ́ wá ṣàánú yín, àkàkọ́lẹ̀ àwọn ọmọ tí ó lárúsìkí tí wọ́n tọ́lọ́ wọn bó kẹ́, àkàkọ́lẹ̀ wọn sínú àwọn ọmọ tẹ́ẹ̀bì. Ẹ lè bí mẹ́fà, kí mẹ́fà ó jó lówó, ẹ lè bí méje, kọ́lọ́ wọn bó sọ márùn-ún dolówó nù wọn, kẹ́ máa wá gbádùn lọ́jọ́ alẹ́ pẹ̀lú kẹ́ pẹ̀lú àánú. Ọlọ́run ní mo lè ṣe bẹ́ẹ̀.
سيجعل الله بعد عسر يسرا.
Ẹ dúró ń do tálíkà yín, kẹ́ máa ṣe dáadáa sáwọn ìyàwó yín.
سيجعل الله بعد عسر يسرا.
Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá mú ẹ̀tọ́ iṣẹ́ tí ń tẹ̀lé ọ̀rọ̀ tèmi Ọlọ́run ọba tí ń tó dúore, gbogbo wọn yányán, gbogbo ohun tí ò bá, gbogbo ohun tó lé nú ọ̀rọ̀ wọn á padà sọ ọ́ di ìrọ̀rùn. Ẹlẹ́ẹ̀kẹta nú ẹ̀tọ́ ibi ká náwó lóbìnrin lérí, asúkùnà, ìgbàyè, Ibùgbé.
Allahu akbar.
Torí pé Alukurani jẹ́ kó yé wa wípé ibi tá à ń bá ń gbé ni ká jẹ́ káwọn ìyàwó wọn máa gbé.
Allahu akbar. Allahu akbar.
Bọ́lọ́run bá ṣàánú fún wa, ká rí lára ìyàwó wa. Bọ́lọ́run bá ṣàánú fún wa, àkàrà pẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lára àwọn ìyàwó wa. Torí Jábìr, ìkànnì àwọn sàhábà nàbí wa Muhammad, ó ní anna Rasulallah, anabi sallallahu alayhi wa sallam, ó sọ bí kútúbà ìdágbére, ó ní walahunna alaykum rizquhunna, ìjẹ ìmú àwọn ìyàwó yín ó dọwọ́ yín, ẹ má febi pa àwọn ìyàwó yín, ẹ má ní wọn lá, ẹ má jẹ́ kí wọ́n kó ònú lé mọ́ lọ tọrọ ihun tí wọ́n jẹ́ ńlé kejì, tí wọ́n sì mọ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ baálé wọn, ẹni kápá kẹ́ tọ́jú wọn, inú díẹ̀ tẹ́ bá rí náà ṣàánú wọn. Gbogbo ìpọ́njú táwọn obìnrin ń rí káàkiri yìí ò dáa. Gbogbo lọ́kọ láya kọ̀ọ̀kan, ẹ mójútó àwọn ìyàwó yín, kẹ́ ṣàánú, kẹ́ jẹ́ kí wọ́n ràánú lára yín. Gbogbo bí bá obìnrin mi kò lè ń jọ míì, yóò rìn látàárọ̀ ni yóò máa rìn káàkiri. Kí ni ń bá káàkiri? Ń wá ohun tí ó jẹ àtìyàwó àtà ẹni tí ń wá ohun tí ó jẹ ńlé lóhun pẹ̀lú àwọn ọmọ.
Allahu akbar.
Baálé ńkọ́? Baálé ti rìn lọ. Baálé ńkọ́? Ń bẹ lọ́dọ̀ ìyàwó kejì àbí kẹta. Ahaba.
Allahu akbar.
Bó bá dà kíámà, Ọlọ́run ó béèrè o. Ẹ jẹ́ á yíra padà. Anábì tó wá sọ nú àdìsí yìí pé bí mo ti ní gbogbo jẹ́ mú wọn kẹ́ ẹ mójútó, wa kiswatuhunna bil ma'ruf, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tí wọ́n bá máa wọ̀, ẹ mójútó, ẹ má jẹ́ káwọn ìyàwó yóò máa wọ̀ kísà.
Sallallahu alaihi Allahu akbar.
Ẹ má jẹ́ káwọn ìyàwó yóò máa wọ ohun tí ò da káàkiri, kẹ́yìn ó máa wá wọṣọ gidi káàkiri, káwọn ìyàwó yóò máa rùn pa, káwọn wá wò pé ìyàwó ta ní ń bọ̀ yìí gan, ǹjẹ́ ìyàwó lágbájá ni? Kò dá wa lójú. Ẹ má jẹ́ ó rí bẹ́ẹ̀. Ẹ yíra padà kó níbi tí ò da, kẹ́ mójútó àwọn obìnrin yín, torí pé ibi ìmójútó obìnrin, àǹfààní mẹ́ta ń bẹ ń bẹ. Alákọ̀ọ́kọ́ ń bẹ, ìfẹ́ kò ní bọ́ láàrin yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, Ọlọ́run ó tó wá ṣàánú sí yín lọ́dọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, gbogbo ọmọ tẹ́ bàbí ìjọba àlùbáríkà, Ọlọ́run mọ́sàjọ́ orí bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá.
Tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ lérí ẹ̀tọ́ láàrin ọkọ àti ìyàwó, ẹ̀tọ́ táwọn obìnrin wa tí wọ́n ní lọ́dọ̀ wa, asúkun ni gbogbo àsúkúná, gbogbo àwọn ibi yòówù tí obìnrin wọ́n máa tó máa gbé, ká mójútó bẹ̀ kí bẹ̀ ó jẹ́bi tí yóò lálàáfíà. Ni ló mú Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé naam.
أسكنوهن من حيث سكنتم من وجدكم.
Gbogbo ibi tẹ́ ẹ bá ń gbé, ibi tẹ́ ẹ bá ń gbé bó ti lálàáfíà tó, ibẹ̀ ni kẹ́ fà àwọn ìyàwó yín sí. Ẹ má fà àwọn ìyàwó yín sí ibi tí ó dáa kẹ́yìn ó máa wá gbé ibi tó dáa. Ẹ jẹ́ kí wọ́n gbégbélé ayé rere, ìgbélé ayé rọrùn, ìgbélé ayé dẹ̀kùn.
أسكنوهن من حيث سكنتم من وجودكم.
Gbogbo àwọn alẹ́ ńláńlá tẹ́ ẹ kọ́ kalẹ̀ tẹ́ ṣe bàràmù bàràmù tẹ́ ń gbálẹ̀ lọ́bẹ̀, Ọlọ́run ní ẹ má gbálẹ̀ lọ́bẹ̀ má, àwọn ìyàwó yín ni ẹ fi wọ́n ń bẹ́ẹ̀.
أسكنوهن من حيث سكنتم من وجدكم.
Gbogbo àwọn ìyàwó yín tẹ́ ẹ kọ́lé ilé tẹ́ ẹ kọ́ sínú rà tẹ́ ẹ gbé wọn bẹ̀ tí yàmùyàmù hàn wọ́n lè mà, tí jẹ̀hírí hàn wọ́n lè mà, àwọn ẹranko oríṣiríṣi ń dà wọ́n láàmú, Ọlọ́run ẹ gbé wọn kó ń bẹ̀ lọ, gbé wọn síbi tẹ́ ń gbà wọn àlè lọ.
أسكنوهن من حيث سكنتم من وجدكم.
Ibi táyì náà ń gbé tó ní láárí ní ibẹ̀ ni ẹ fà wọn aya yín sí.
أسكنوهن من حيث سكنتم من وجودكم.
Wala tudarruhunna.
ولا تضاروهن لتضيقوا عليهن. ولا تضاروهن لتضيقوا عليهن.
Ẹ má kó nira bá wọn.
Allah.
Nítorí pé ibùgbé ibi tẹ́ ẹ fẹ́ fi wọ́n sí, ẹ má ní wọ́n lára torí pé wọ́n fẹ́ bá yín gbé. Ẹ má kó ìṣòro bá gbèsè ayé wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn kó ònú ilé kan bọ́ sínú ilé ìfọ̀kànbalẹ̀, àwọn kó ilé àánú bọ́ sáàyè tí àyè gbà wọ́n. Iná ló dáa, ìṣẹ̀mí bẹ́ẹ̀ ó dáa kóbìnrin yóò máa gbégbèsè bẹ́ẹ̀. Ní àwọn àlùfáà wọ́n jẹ́ kó yí wa wípé wa ammal huquqa gayru maliya, gbogbo àwọn ẹ̀tọ́ tí kìí ṣe towó, faminha nínú ẹ̀ àtàáwùn wa nasiha. Àtàáwùn.
والنصيحة.
Ọkùnrin máa ń já látìlẹ́yìn fún ìyàwó rẹ̀ ni. Gbogbo ọkùnrin kọ̀ọ̀kan tí ò bá já látìlẹ́yìn fún ìyàwó rẹ̀ kì í ṣọkọ. Èèyàn máa ń ràn ìyàwó lọ́wọ́ pẹ̀lú ìmọ̀ràn dáadáa, èèyàn máa ń ràn ìyàwó lọ́wọ́ pẹ̀lú ohun tí èèyàn bá ní, wa nasiha. Èèyàn sì máa ń pàkíyèsí ìyàwó torí pé fazawj mas'ula an zawjatihi, gbogbo ọkọ kọ̀ọ̀kan ni wọ́n béèrè ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Allahu akbar.
A kì í fóbìnrin ká pàtì. Èèyàn gbọ́dọ̀ máa jẹ́ obìnrin tí ọkùnrin tí wọ́n rà pẹ̀rẹ̀ dáadáa lára ẹ̀. Torí Al-Qur'ani sọ fún wa pé yá ayyuhal ladhina amanu qu anfusakum.
يا أيها الذين آمنوا قوا أنفسكم.
Qu anfusakum
قوا أنفسكم وأهليكم نارا.
Ọlọ́run ní mo pé gbogbo àwọn ẹni tẹ́ ẹ̀yin tẹ́ gbà mí Ọlọ́run ọba gbọ́, tẹ́ ẹ dúró da pọ̀lú èmi Ọlọ́run, tẹ́ ẹ mọ Ọlọ́run méjì, ẹ ṣọ́, ẹ dáàbòbò ẹ̀mí ara yín kó mi ná, ẹ dáàbòbò gbèsè ayé yín kó mi ná, ẹ níwà rí lọ́wọ́, ẹ lẹ́sìn rí lọ́wọ́, ẹ ní n tó dáa lọ́wọ́ tẹ́ ẹ ní fi kọlu èmi Ọlọ́run wa.
قوا أنفسكم وأهليكم نارا.
Wa ahlikum nara.
قوا
Àwọn ìyàwó tẹ́ ẹ ní.
أنفسكم.
Àwọn ọmọ tẹ́ ẹ ní,
وأهليكم نار.
Ẹ mójútó wọn. Ẹ gbogbo àwọn ìwà pàlẹ́ tí ń bá ń bẹ lọ́wọ́ wọn, ẹ fi ọ̀rọ̀ dáadáa fi gbà á lọ́dọ̀ wọn. Àwọn àfáà ní inú tó yẹ kọ́kọ́ ń mójútó, yu'allimuha amra diniha in jahilati.
Allahu akbar.
Tí obìnrin ní bá jáláyìí màkàn tí ó mẹ́kọ́ Islam, a gbọ́dọ̀ rọ́kọ lẹ́ni tí ó máa kọ́ ọ lẹ́sìn. Ara àwọn responsibility tó yẹ ká mójútó kan ní o.
Ojúṣe.
Lára àwọn ojúṣe dáadáa tó yẹ ká mójútó ọ̀kan ni.
Allahu akbar.
Gbogbo lọ́kọ láya tí kì í bá sọkọ tí ẹ̀sìn yé, kó lọ wádìí ẹ̀sìn, kó lọ wádìí ẹ̀kọ́ ẹ̀sìn Islam tí ó máa kọ́ àwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀.
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم النار. قوا أنفسكم وأهليكم النار.
Wa yansahuha in khalafati, kó máa ṣe kìlọ̀kìlọ̀ fún nígbà tí ń bá ń yẹ pákó lójú ọ̀nà àtọ́lọ́hun, kó máa ṣe wáàsí fún, kó máa bá sọ̀rọ̀ Ọlọ́hun. Ẹni ó fẹ́ báyàn sọ̀rọ̀ Ọlọ́hun, a gbọ́dọ̀ rí ìwà jọmọlúàbí lára ẹ̀. Èyí náà ló fi dá gbogbo ọkùnrin tó bá ti di oníyàwó, ó gbọ́dọ̀ di ọmọlúàbí.
Allahu akbar.
Torí pé àwọn ìwà dáadáa ni níyàwó rẹ̀ ó máa wò nígbà tí ìyàwó bá ń kírun, tíyàwó jẹ́ kírun kírun, tọkọ jẹ́ni tó kọ̀run lẹ̀ tí ò kí. Ẹ dákun, kí lẹ̀kọ́ tó tírú ọkùnrin bẹ́ẹ̀ ó kọ́ ìyàwó ẹ̀? Nínú àwọn nǹkan tó yẹ kí ọkùnrin kọ̀ọ̀kan ń mójútó, ó gbọ́dọ̀ lọ wádìí ẹ̀sìn dé ìtó tí ó mà níwọ̀nba tó máa fi ṣàlàyé fáwọn ìyàwó rẹ̀. Níjọ́ tí wọ́n bá ń yẹ pásítọ̀ lójú ọ̀nà tọ́lọ́hun, ó bá wọn, ó ṣe wáàsí fún wọn, ó bá wọn sọ̀rọ̀ Ọlọ́hun. Ọkùnrin míì, gbogbo ìgbésí ayé ẹ̀ derí kodò ni. Ìyàwó ló tún ń pe ń pọkọ ẹ̀ jókòó ní ṣe wáàsí fọ́kọ. Ẹ̀tọ́ ọkọ ni ó bọ́ ọmọ lọ́wọ́, Ọlọ́run wá gbélé ìyàwó lọ́wọ́. Ìyàwó ni ó tún máa wá pọkọ pọ̀, aláàjì bẹ́ẹ̀ tí ń ṣe yìí ò dáa, Ọlọ́run ò fẹ́ báyìí. La ilaha illallah.
قوا أنفسكم وأهليكم النار. قوا أنفسكم وأهليكم النار.
Fa iza ra'a minha khairan thabbataha alayhi. Bẹ́ẹ̀ bá rí dáadáa kan lára ìyàwó ẹni,
Bàtà alayhi.
ìdàgbàsókè dáadáa kan ní ń bá ní wọ́n náà, kó má bọ̀ ọmọ lọ́wọ́, má yàkà lọ́kùnrin, mójútó gbèsè ayé ìyàwó rẹ̀. Bí lọ síwájú ń bá mọ́ wá fàsẹ́yìn fún. Eré ibú ní ń jẹ́ pé obìnrin kan ò lè wà lọ́dẹ̀dẹ̀ mi kó ga kó jẹ́ èèyàn. Áá, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Gbìyànjú kóhun náà jẹ́ èèyàn nú ayé, bípa rẹ̀ ń bá ń bẹ fún ọ, tó bá rí dáadáa kan lára ẹ̀, Ọlọ́run ní kó mójútó, mọ́jọ́ ó bàjẹ́ mọ́ lọ́wọ́. Qu anfusakum.
قوا أنفسكم وأهليكم النار. قوا أنفسكم وأهليكم النار.
Wa iza ra'a sulukan sayyi'an sarrafaha anhu. Gbogbo ìgbà yòówù tó bá wá rí àwọn ìwà tí ò da, àwọn ìwà tí ò ṣe ń ká mọ́ni lọ́wọ́ wájú Ọlọ́run,
Fa
yẹ́ kó ń di ẹ̀ sí lọ́wọ́, kó ń di ẹ̀.
Allahu.
Má jẹ́ kó rìnà tí ò da má. Tó bá rí ìwà tí ò da lọ́wọ́ rẹ̀, yí i lára padà, bá sọ̀rọ̀ Ọlọ́run kó gbọ́, kó sì tẹ̀lé. Inú tá a fi ń jọkọ, inú ẹ̀tọ́ àwọn ìyàwó wa, inú ẹ̀ làwọn èyí nínú wa.
قوا أنفسكم وأهليكم النار.
Alukurani, Ọlọ́run fi ọ̀rọ̀ Alukurani ń fi ń pè wá sákìyèsí ni inú tó yẹ kí ọkọ máa ṣe lọ́dọ̀ ní lérí ìyàwó ẹ̀, nínú àwọn ẹ̀tọ́ ìyàwó wa lọ́dọ̀ wa, fáyà múruha bi ta'atillahi, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó máa pa láṣẹ yìí máa tẹ̀lé tọ́lọ́hun.
Allahu akbar.
Wa yanhaha amma naha Allahu anhu. Gbogbo ń tọ́lọ́hun ọba kọ̀, ó gbọ́dọ̀ sí lọ́wọ́ kò ń bẹ̀, ó gbọ́dọ̀ kọ́ fún un, nítorí Alukurani Ọlọ́run ní wa'mur ahlaka bis-salati wastabir alayha.
وأمر أهلك بالصلاة واصطبر عليها.
Ọlọ́run ní ìrẹ́ ànábì Muhammad, gbogbo lọ́kọláya kọ̀ọ̀kan, gbogbo ìjọkùnrin kọ̀ọ̀kan, gbogbo ìjáṣáájú kọ̀ọ̀kan, ẹ jẹ́ kí wọ́n rí lára yín, ẹ sì máa pa àwọn ìyàwó yín láṣẹ yìí máa kírun.
Sallallahu alaihi wasallam. وأمر أهلك بالصلاة، وأمر أهلك بالصلاة واصطبر عليها.
Àkọ́kọ́ nínú àwọn ẹni wa tó yẹ ká máa pè síbi ká máa kírun déédéé, nínú àwọn ẹni tó yẹ ká máa tọ́ sọ́nà ká máa kírun wákàtí déédéé, tó bá jẹ́ ọkọ tó bá jẹ́ ọkọ tó pé dáadáa, tó jẹ́ ọmọlúwàbí ń bẹ lára rẹ̀, tí tẹ́sìn ẹ̀sìn sì ń bẹ lára rẹ̀, ìyàwó ẹ̀ ló yẹ kó kọ́kọ́ mójútó ná, kódà báwọn bá tí ì bímọ. Torí báwọn máa ní bá dé bá a pé bí bàbá àwọn ṣe ń kírun nìyá àwọn ń kírun, wọ́n jogún bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni. Mo pàdé arábìnrin kan jọ́ kan, ń sọ̀rọ̀ gbèsè ayé ẹ̀. Ó ní bóun ti wà yìí, bàbá tó bí òun mùsùlùmí ni, ìyá tó bí òun mùsùlùmí ni. Àmọ́ ńjọ́ tí wọ́n ti bí òun tóun ti gbọ́njú báyìí, òun ò bá wọn pàdé rí bí wọ́n ti ń kírun fọ́lọ́hun. Òun ò sì bá wọn pàdé rí bí wọ́n ti ń ṣe àlùalá pé àwọn tẹ̀ fẹ́ lọ mọ́sálásí lọ kírun, ò bá pàdé rí lọ́dọ̀ wọn rí. Ń ló mú òun nígbà tóun dàgbà tóun fẹ́ ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn lòun fi di ẹni tí kì í ṣe mùsùlùmí.
وأمر أهلك بالصلاة.
Ọlọ́run ní gbogbo àwọn ìyàwó yín, ẹ mójútó wọn, jẹ́ kí wọ́n máa kírun wákàtí 5.
واصطبر عليها.
Kẹsì ní farabalẹ̀ lérí ẹ̀, bẹ́ẹ̀ bá wà lórí irun, ẹ ní farabalẹ̀.
وأمر أهلك بالصلاة واصطبر عليها.
Gbogbo ń tá a bá ń kí níwájú Ọlọ́run, tá a bá fi ń kírun fọ́lọ́run, kì í ṣe nǹkan kan là á fi ń béèrè àánú Ọlọ́run ní. Ṣé èèyàn máa ń rí àánú Ọlọ́run kí èèyàn tó máa wá ṣe ránkan ránkan ráhùn ráhùn? Bí èèyàn bá pàdé àánú Ọlọ́run, èèyàn ń fara balẹ̀ ni. Ọlọ́run ní nítorí n tó fà á tí mo fi sọ̀rọ̀ eléyìí fún yín, èmi Ọlọ́run la nas'aluka.
لا نسألك رزقا.
Nahanu.
نحن نرزقك.
Wal
والعاقبة للتقوى.
Ọlọ́run ní gbogbo ìjẹ́ ẹmú téèyàn máa ń sáré sí láyé, ilé ńláńlá ni, mọ́tò ńláńlá ni, àákémi náà ó ní owó kọ́pọ̀ tíátíá. Ọlọ́run ní kò èyí wọn ò kà wọ́n Ọlọ́run.
لا نسألك رزقا.
Ọlọ́run ní gbogbo ohun tẹ́ ẹ fẹ́ kójọ tó járùsì kí tẹ́ ẹ fẹ́ máa dààmú káàkiri kò kèmí Ọlọ́run.
نحن نرزقك.
Àní kò wá fi ń lẹ̀ kó fàṣìkò tó fi sin lọ́hùn lẹ̀ kó mọ wá ní àrísìkí ayé lòun wá káàkiri.
لا نسأل لك رزقا.
La nas'alu.
لا نسألك رزقا نحن نرزقك.
Nahnu narzuquka, àwọn Ọlọ́run, àwọn Ọlọ́run, àwọn Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣe gbọ́ràn fáwọn Ọlọ́run, tẹ́ ń kírun, tẹ́ ń mójú tó ẹ̀sìn yín, èmi Ọlọ́run ní kẹ́ ọ.
Allah.
Èmi Ọlọ́run ní ṣèjẹsẹ̀ mú fún wọ. Ìdààmú tó ń dààmú káàkiri nìkan, ipa rẹ̀ ọwọ́ tèmi Ọlọ́run.
لا نسألك رزقا نحن نرزقك نحن نرزقك.
Ẹ mójútó ẹ̀sìn. Ọlọ́run ń bá nábì sọ̀rọ̀, ń fi ń pa àwọn náà ṣàkíyèsí ká lè mọ̀ wípé ìgbésí ayé tá a wà yìí, bó tilẹ̀ wù ká lò ó tó, bó tilẹ̀ wù ká máa dààmú tó, Ọlọ́run ò ní béèrè àrísìkí pé àrísìkí tó ní ló fi gbapò, ẹ̀sìn ní mú ní gbapò lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Bárísìkí ẹni bá pọ̀ sọ ni dẹni tọ́lọ́run ó bó yọ́nú sí, ẹ̀sìn ní ń sọ̀yàn dẹni tọ́lọ́run ó yọ́nú sí.
لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى.
Wal aqibatu littaqwa.
والعاقبة للتقوى.
Ìgbẹ̀yìn rere.
Allah.
Ìgbẹ̀yìn tó ní àtúbọ̀tán dáadáa ní bẹ́ẹ̀ fẹ́ni tí ń bá ń bẹ̀rù Ọlọ́run. Thaniyan, nínú àwọn ẹ̀tọ́ tí kìí ṣẹ̀tọ́ owó níná, Al-mu'asharatu bil ma'ruf, ká bá obìnrin ẹni lò pọ̀, ká bára wa lo ìṣẹ̀mí tó dáa, kóbìnrin ó wà pẹ̀lú wa. Wa huwa min huquqi allati amara biha Allah, nínú àwọn ẹ̀tọ́ tọ́lọ́run bá pàṣẹ rẹ̀ ni. Ọlọ́run bá sọ nínú Al-Qur'ani pé wa ashiruhunna bil ma'ruf.
وعاشروهن بالمعروف.
Nínú àwọn ẹ̀tọ́ tí àwọn ìyàwó wa ní lọ́dọ̀ wa, Ọlọ́run ní ẹ lu àwọn ìyàwó yín, ẹ bá wọn ṣe dáadáa. Ẹ bá wọn lò pé sí ayé eré.
وعاشروهن بالمعروف.
Àwọn obìnrin tí ń bá ń bẹ lọ́dọ̀ yín, ẹ má yẹ̀yẹ́ wọn, ẹ má máa sọ̀rọ̀ burúkú sí wọn níwájú àwọn ọmọ, ẹ má máa wà níwájú àwọn ọ̀rẹ́ yín, ẹ má yẹpẹrẹ àwọn ìyàwó yín. Ìyàwó yín ṣàìdá, ẹ fẹ́ lọ fẹjọ́ sùn àwọn bàbá rẹ̀, ẹ wá wà níbi ẹ ti ń rojọ́ lọ́wọ́, ìyàwó yín sọ gbólóhùn méjì, ó bẹ̀rẹ̀ sí ní máa kó gbajúbò níwájú àwọn ẹni tó bí. Abba wa ashiruhunna.
وعاشروهن بالمعروف.
Ọlọ́run ní ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ má kọjá àlà. Gbogbo àwọn obìnrin kọ̀ọ̀kan tẹ́ ẹ bá fẹ́, yálà ó jọmọ olówó ni, yálà ó jọmọ tálíkà ni, yálà gbogbo ìran inú ìran yòówù tó wù kó lè kú, ó bá ti jẹ́ mùsùlùmí, bá jọmọlúàbí, ẹ anabi Alukurani ní ẹ bá wọn lò dáadáa.
وعاشروهن بالمعروف.
Ẹ ti wá bá a débi pé àwọn ọmọ ti mọ̀ yín pé nǹkan díẹ̀ eléyìí ibú ni ọ́ ni ò fẹ́ soríire ni, àwọn ti mọ̀ pé èébú tí bàbá àwọn máa ń bú ìyá àwọn náà ni.
Olùsí ní ẹni.
Báwọn náà bá wá dáàrin àwọn ẹgbẹ́ wọn, tá bá tíyàn bá ṣe nǹkan fún ọ tó dùn, eléyìí ibú ni ọ́ ni ò fẹ́ soríire ni.
Bí ò pé.
Nínú àwọn ẹ̀kọ́ táwọn ọmọ kọ́ lọ́dọ̀ yìí, ẹ yí padà, Ọlọ́run ní ìfẹ́.
وعاشروهن بالمعروف.
Ọkùnrin míì torí pé ìyàwó tó fẹ́ lò ó lọ́wọ́, ó torí ẹ̀ máa kórìíra rẹ̀, ó wá rí tó lò ó lọ́wọ́, ó wá torí ẹ̀ máa palẹ̀. Ọlọ́run ní ẹ má síbẹ̀, àtẹ̀yí tó lówó, àtẹ̀yí tí ò lówó, àtẹ̀yí tó kó onú ìran tí í ṣe ìran olówó, àtẹ̀yí tó kó onú ìran tó jẹ́ ìran olówó, Ọlọ́run ní ẹ bá wọn lò, ẹ ṣe wọn dáadáa.
وعاشروهن بالمعروف.
Fa in karihtumuhunna.
فإن كرهتموهن، فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
فعسى Ẹ bá kórìíra wọn nítorí sábàbí kan sí méjì, àbí nítorí ayé kan, àbí nítorí àṣìṣe kan, tẹ wá kórìíra obìnrin kan, tẹ wá mú léèyàn yẹpẹrẹ, tẹ wá yẹ̀yẹ́, tẹ sọ́dí tí ó dá, la ilaha illallah.
فإن كرهتموهن.
Ọlọ́run níbẹ̀ bá kórìíra wọn nítorí gbogbo báyìí òwú kórì kó lè rí ẹlòmíì torí owó, ó kórìíra ìyàwó ẹ̀, ẹlòmíì nítorí ẹwà, ó kórìíra ìyàwó ẹ̀, ẹlòmíì nítorí ìran, ó kórìíra ìyàwó ẹ̀. Báyìí òwú kó lè rí tó bá kórìíra ẹ̀, Ọlọ́run ní jẹ́ ìṣàlàyé fún ọ.
فعسى أن تكرهوا شيئا، فعسى أن تكرهوا شيئا.
Ẹlòmíì nítorí àbùdá tá a dá ìyàwó rẹ̀ ló mú kórìíra ìyàwó. Ọlọ́run ní nígbà míì ẹ lè kórìíra nǹkan mi o, ẹ lè má ka nǹkan mi kún, kó wá jẹ́ pé wa yaj'alu Allahu fihi khayran kathira.
ويجعل الله فيه خيرا كثيرا.
Allahu Akbar.
ويجعل الله فيه خيرا كثيرا.
Ọlọ́run lèmi Ọlọ́run, ẹni tí àbùdá rẹ̀ ò dá pé nínú àwọn ìyàwó rẹ̀ tó kà á sí, ó lè jẹ́ pé òun ni ó bí olówó nínú àwọn ọmọ rẹ̀.
Allahu Akbar.
Ẹni tí ó jẹ́ tálíkà, tí ò ní gá, tí ò ní gonú àwọn ìyàwó rẹ̀ tó kà á sí, ó lè jẹ́ òun ni ó bí abipò nínú àwọn ìyàwó rẹ̀.
ويجعل الله فيه خيرا كثيرا. ويجعل الله فيه خيرا كثيرا.
Ẹlòmíì nítorí ìran kórìíra obìnrin míì. Bọ́ bá lọ, bọ́ bá rí i pé nù ìran tí ìyàwó òun kó ìran yẹpẹrẹ ni, yóò máa wá kórìíra ẹ̀. Ọlọ́run ní ó lè jẹ́ pé èyí tó kórìíra ni tó ní torí ìran ẹ̀ ló fi ń kórìíra ẹ̀ ni. Ó lè pa rẹ̀ láti yọ ọmọ tí ó gbogbo agboolé yìí sókè rẹ̀ láti yọ.
وعاشروهن بالمعروف فإن كرهتموهن وعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, thalithan al-adlu, bẹ́ẹ̀ bá jó níyàwó méjì mẹ́ta, kó ṣe déédéé láàrin wọn.
Allahu akbar.
Torí pé àìmá ṣe déédéé láàrin àwọn obìnrin tí èèyàn bá fẹ́, èèyàn lè ti ibẹ̀ kan ìbínú Ọlọ́run Ọba.
Allahu akbar.
Kí ni tó fẹ́ tẹ́nìkan ò fẹ́ rú ẹ̀ rí? Ǹjọ́ tẹlòmíì bá fẹ́yàwó míì léyàwó rẹ̀ lérí, èyí tó wà nílé ò dánu. Ǹjọ́ bá tún fẹ́ míì, àwọn tọ̀hún tó fẹ́ ni ò dánu. Gbogbo ohun tó bá ṣe fáwọn ìyàwó rẹ̀, kódà Nabi Muhammad, ìyàwó Aisha ló sọ fún wa.
Allahu ta'ala anha.
Ó ní ó ń ṣe Ọlọ́run, bí ó bá pín nǹkan láàrin àwọn apín déédéé, yóò sùn mọ́ wá bẹ Ọlọ́run pọ́lọ́run, bí mo ti kápá láti máa ń pín, mo pín yìí o, má ti bí pípé tí mo pín yìí, má ti bẹ̀ mú mi o.
Allahu akbar.
Ibẹ̀ ni wọ́n ti ń gbọ́ ọmọ bàfọ́sùn. Ìjọba ti fún ìyàwó kan lówó oúnjẹ níbẹ̀rẹ̀ oṣù, ó tún dó oṣù mi ò tó rántí ẹ̀, ibẹ̀ ló sì ti lójoojúmọ́ lòun fóbìnrin mi tó tún fẹ́ lòun fún lówó oúnjẹ ní gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀, èyí tó ń fún lówó oúnjẹ ní gbogbo ojoojúmọ́ ń bẹ, ó sì bẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Àá, gbogbo ẹni yòówù tí ò bá ṣe déédéé láàrin àwọn ìyàwó ẹ̀, bó bá dàlù kìyàmà, ànábì ní àgbá kò ṣe.
Allahu akbar.
Ànábì ní man kanati lahu imra'atani, gbogbo ẹni tó bá níyàwó méjì àbí ju méjì lọ.
Naam.
Famala ila ihdahuma, wá tẹ̀ síbì kan ju bì kan lọ.
Fi síbi kan ju ibì kan lọ.
Jaa yawmal qiyama wa shiqquhu ma'ilun. Tó bá dàlù kìyàmà tí tọ́lọ̀ ń bá ní kán gbé ndénú sàárè, bó tilẹ̀ òkú sin lọ́hùn tó, Ọlọ́run ó yẹ ẹ́, yóò yẹ ẹ́ lẹ́gbẹ̀ẹ́, yóò yẹ ẹ́ léjìká, kò ní ìjọba ìjẹ́ èèyàn ò ní sí lára ẹ̀ mọ́, Ọlọ́run ní ń tún dá.
Allahu akbar.
Torí pé àìṣedéédé láàrin àwọn ìyàwó rẹ̀, déédéé ó dọwọ́ àwọn ọkùnrin lérí àwọn ìyàwó wa. Èyí yìí a sọ díẹ̀ nínú pípọ̀ nínú àwọn ẹ̀tọ́ tí ó yẹ kí àwọn ìyàwó wa kí wọ́n rí lọ́dọ̀ wa. Ọlọ́run jẹ́ kí púpọ̀ rẹ̀ kó tó púpọ̀ jókòó báyìí, Ọlọ́run jẹ́ tó pọ̀ nínú ọ̀rọ̀ wa.
Àmín.
Gbogbo àwọn ẹni rere, gbogbo àwọn ẹrú Ọlọ́run tí wọ́n wò wá nílé lóko lẹ́yìn odi, àánú Ọlọ́run ní jìnnà sẹ́yìn náà o. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.